Ẹ kú dédé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mo mọ̀ pé àwọn èèyàn míì máa bínú pé ẹ ọ̀rọ̀ ọkùnrin, bó ṣe rí. Nǹkan tí mo fẹ́ sọ, ó wà evidence based and you can research it, is researchable. Nǹkan tí mo ṣe fẹ́ wà particular about ọkùnrin, tí mo ṣe máa lé emphasis lé orí ọkùnrin ní alẹ́ ní ọ̀rọ̀ yìí ni wípé tí bí marriage ṣe ń affect health ọkùnrin àti obìnrin tí wọ́n bá ti ń dàgbà. In tó bá ti lè mú ọkùnrin dàgbà tó ti wà ní 50, tó jẹ́ pé ìyàwó tó fẹ́ ní ọjọ́ àárọ̀ ẹ̀, wàhálà tí ìyàwó yẹn ń fún látìgbà tẹ́ ti fẹ́ra yín, òun ló sì ń fún títí tó fi pé 50, ó yẹ kó tèrò ara ẹ̀ pa. Mo sọ fún yín pé tí ọkùnrin téèyàn bá ti ń dàgbà, organ ẹ̀ máa máa kéré sí i. The way tí ara wa ṣe ń break àwọn nǹkan down, you understand, ó máa yàtọ̀, ó máa wà slower than ìgbà tá a kéré. Àwọn ọkùnrin jẹ́ ló máa ń sábà affect jù. Tí kinní yẹn bá affect wọn mentally, psychologically, ìwé ó depend lórí irú marriage tó bá find ara ẹ̀. Báwo ló ṣe máa affect wọn? Because ní time yẹn, tọkùnrin bá ti ń dàgbà in marriage, ló máa need ìyàwó jù. Bẹ́ẹ̀ obìnrin ò ń sábà need ọkùnrin. Obìnrin ní other network, other supporting system tí wọ́n máa ń ní, tó máa ń lò, because ní time tí wọ́n bá ti ń dàgbà yẹn, time yẹn ọmọ tí wọ́n bí náà ti ń dàgbà, ó ṣeé ṣe kóbìnrin lọ kó sọ pé òun fẹ́ lọ tọ́mọ. Obìnrin yẹn á ní àwọn family, á láwọn ọ̀rẹ́, á ní gbogbo oríṣiríṣi. Bọ́ ọkùnrin, ìyàwó wọn nìkan ló máa ń ní ìdígbà yẹn. Wọ́n ti wọlé, wọ́n ti kúrò ní, wọ́n ti ń palẹ̀mọ́, wọ́n ti ń wọlé. Ọkùnrin tó bá wá fẹ́ obìnrin láti àárọ̀ ọjọ́ ayé ẹ̀, tí ò find ara ẹ̀ nínú àwọn marriages tí mo fẹ́ dárúkọ yìí, ìsídà kò find, tó bá jẹ́ pé ó wà nínú supportive marriage, tó jẹ́ pé kí ni supportive marriage? Marriage tó máa ń high in support, tó dẹ̀ máa ń low nínú strain. So marriage tó jẹ́ pé ayọ̀ ló máa ń pọ̀ ju ìbànújẹ́ lọ, tó jẹ́ pé ìwọ̀n ayọ̀ tó pọ̀ yẹn gan kò jẹ́ kí wàhálà kó rójú ráyè, èèyàn ò rí wàhálà yẹn pé wàhálà ṣẹlẹ̀. Ọkọ find ara ẹ nínú ambivalent marriage, marriage tó máa ń pọ̀ nínú support, tó dẹ̀ tún máa ń pọ̀ nínú strain, but inú ó máa ń pọ̀ nínú support, which is ayọ̀, ó dẹ̀ máa ń pọ̀ nínú ìbànújẹ́ ní ambivalent marriage. But nǹkan tó wá ṣẹlẹ̀ tí marriage yẹn fi dangerous ni wípé bí ayọ̀ ṣe pọ̀ tí ìbànújẹ́ pọ̀ yẹn, ayọ̀ márùn àti ìbànújẹ́ ẹyọ kan, tẹ́ ẹ̀ bá handle ẹ̀ dáadáa, ìbànújẹ́ ẹyọ kan yẹn ó máa overshadow ayọ̀ márùn yẹn. And at the end of the day, tí ọkùnrin bá find ara ẹ̀ nírú marriage yẹn, bó ṣe ń dàgbà sí, ọkùnrin ló máa affect jù, nítorí àwọn obìnrin máa ń ṣe gbéborùn, a lè bọ́ta ká ló sọ̀rọ̀, but ọkùnrin òun sábà ṣe mọ́rú nǹkan báyẹn. Ọkọ find ara ẹ̀ ní marriage tó wà indifferent marriage, marriage tó low nínú support, tó low nínú strain, that is marriage tó low nínú positive, tó dẹ̀ low nínú negative. Irú marriage yẹn lọ́pọ̀lọpọ̀ ń practice these days. Marriage tó yẹ pé ẹ kàn jọ ń gbé pọ̀ ni, ẹ máa ń ignore ara yín, ẹ kì í jọ ń sọ̀rọ̀ bọ́, ẹ jà, ẹ máa jọ jáde àsọkọ àtìyàwó, wọn á rí yín party bẹ̀, tẹ́ bá ti délé, oníkálukú agbájúmọ̀ gbèsè ayé ẹ̀, bọ́ ẹ jà. Marriage yẹn, ìwọ ò rán mi, èmi ò rán ẹ, so ó low in support, ó dẹ̀ low in strain. Ẹ níjà o, ṣùgbọ́n kò sí ìbáṣepọ̀, I mean, kò sí àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin. At the end of the day náà, ó lè affect ọkùnrin tọkùnrin bá ti ń dàgbà, torí obìnrin náà máa ní support system, á lọ bá àwọn ọmọ, á jáde, but ọkùnrin nígbà míì, ọ̀pọ̀lọpọ̀ wọn introvert náà máa ń jẹ́, àwọn náà ló máa sábà affect. Àbí kó bára ẹ nínú marriage tó ń pè ní aversive marriage, marriage tó ń pè ní aversive marriage, marriage tó yẹ pé ó low in support, ó dẹ̀ high in strain, tó jẹ́ pé adùn tó wà nínú ẹ̀ kékeré ni, but ìbànújẹ́ tó wà nínú ẹ̀, ìbànújẹ́ tó pọ̀ ni. Aversive marriage, irú marriage yẹn ló máa ní constant nagging. Tí ọkùnrin bá wà in his 50s, tó wá wà ní irú marriage yẹn, it's better to quit, because irú marriage yẹn máa batter mental health ẹ̀. Irú marriage yẹn máa take your health away. Irú marriage yẹn máa take sanity away. Of course, again, ọkùnrin ló máa affect jù, because ọkùnrin ni ò ní bí lọ, ọkùnrin ni ò ní time yẹn, àwọn ọmọ ti ń dàgbà, Àwọn ọmọ tí ń lọ lé ọkọ, obìnrin tí ń lọ wọ àwọn ọmọ ẹ̀ ń lé ọkọ, ó ti ń lọ bá àwọn ọmọ tọ́mọ. Ọkùnrin náà ni ò ní bí lọ. Sọ ọkùnrin tó bá ti mọ̀ pé ó ti at your 50s, ó sì find ara ẹ̀ nínú marriage tí mo describe as aversive marriage, marriage tó jẹ́ low in tó wà low in support and high in strain. That is me mo ṣe máa explain ní Yorùbá. Marriage tó jẹ́ pé ó low nínú nǹkan rere, ṣùgbọ́n ó pọ̀ nínú nǹkan burúkú. Ó low nínú wípé kóbìnrin sọ̀rọ̀ ìtùnú fún ẹ, kó sọ̀rọ̀ tútù fún ẹ, kó support ẹ bẹ́ẹ̀. Ó pọ̀ nínú pé kóbìnrin nag, kó béèrè pé ta ló ń bá sọ̀rọ̀ nínú phone, kó máa check phone ẹ, kẹ́ máa jà all the time, kó dé kó níbo ló ti ń bọ̀, kó máa fi fóònù lé ẹ káàkiri. In your 50s, there is tendency pé àwọn àìsàn tó ò develop tẹ́lẹ̀ nínú ayé ẹ, ó lè bẹ̀rẹ̀ sí ní develop ẹ̀, e.g. high blood pressure. Nǹkan tí ò ṣe common kan obìnrin develop nǹkan báyìí ni pé tó bá fa wàhálà yẹn, tó lè decide láti má ṣe kó lọ sùn sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀ for one week, ó nílé because àgbà ti ń dé. Ó lè lọ bọ́mọ ẹ̀ tọ́mọ, ó lè jáde, ó nílé. But ọkùnrin, reason tó ṣe máa affect ọkùnrin ni pé, especially ọkùnrin tí ò tètè járe ẹgbà kó lọ wá alternative, kó ti create alternative fún rẹ̀, tó dẹ̀ ti wà in that age, tó bá ti wà in your 50, tó sì wà nírú marriage, tètè lọ máa create alternative, because there is likelihood pé obìnrin yẹn lè má change láéláé, ìbànújẹ́ yẹn máa máa pọ̀ sí ni. Tó bá ti wà nínú aversive marriage, marriage tó yẹ pé kò low in support, high in strain. Kí ni low in support? Bóyá ẹ̀kan sọ̀rọ̀ once in a while, bóyá support yẹn, tó bá fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tó bá ti rówó gbà lọ́wọ́ ẹ̀, á kiss ẹ̀ nǹkankan. Strain, á máa nag, á máa sọ̀rọ̀. Tó bá jáde, tó bá pẹ́ jù, á sọ̀rọ̀, á máa fi fóònù lé ẹ kiri, ibo ló wà, á máa béèrè àwọn question, àwọn nǹkan tó máa máa trigger ìbínú ẹ̀ ló máa máa sọ, á máa fojú di, á máa sọ̀rọ̀ sí anyhow. Tó bá wà in your 50s, tó ń go through irú nǹkan báyìí pẹ̀lú obìnrin, this is an aversive marriage, is something you have to look for an alternative for. Otherwise, except tó bá fẹ́ risk health ẹ, number one, tó bá ṣọ́ra, wàá develop high blood pressure, wàá develop type 2 diabetics, wàá develop oríṣiríṣi nǹkan ló máa ṣe. Ẹ má gbàgbé pé tó bá ń lo àwọn medication kan láti gbọ́ àwọn àrùn kan, o tún lè tibẹ̀ tún lọ develop, ó lè trigger nǹkan míì lára ẹ̀. So in order to prevent that, if you are still in aversive marriage with a woman that you have started your life with, pé òun ló bẹ̀rẹ̀, a woman tẹ́jọ bẹ̀rẹ̀ from the beginning, a woman tó jẹ́ wípé òun ló bímọ fún ẹ, òun lẹ́jọ́ bímọ fúnra yín from the beginning, tó your àwọn èèyàn máa ní my youth wife, tó tẹ́jọ bẹ̀rẹ̀ ìgbésí ayé, tó dẹ̀ pé ìwà yẹn kò change, kò tiẹ̀ bóyá ẹ bẹ̀rẹ̀ with aversive marriage, age ò gba aversive marriage lọ́wọ́ ẹ̀, kó tiẹ̀ bọ́ sí indifferent marriage tó jẹ́ low in strain and low in support, but tí ò ní síjà. From indifferent marriage, kó graduate lọ sí ambivalent marriage, tẹ́ pé high in support, high in strain, but ẹ máa try jẹ́ pé strain support yẹn á overshadow strain yẹn, ẹ ní jẹ́ kí strain yẹn kó overshadow support yẹn. Àbí kẹ́ wá di wípé o ò tí to graduate from there to supportive marriage, níbi tí support ti high, tí strain ti low, tó o dẹ̀ ti ń wọ 50 àbí tó ti wọ 50, tó jẹ́ pé kàkà kéwé àgbọ̀n ìyàwó ẹ̀ rọ̀. Another thing you can call, if there is another thing apart from aversive marriage tó jẹ́ wípé ó yẹ kó fi ẹ, tó bá yẹ pé another thing wà tó ń jẹ́ aversive marriage gan, ó yẹ kó fi qualify marriage ẹ̀, but nítorí pé aversive marriage òun ló bad jù nínú marriages, pé high in low support and high strain, ó dẹ̀ ti wà in your 50s, tó bá yẹ pé irú marriage tó ti bára ẹ nìyẹn, you better go and look for an alternative. I'm not saying you should leave your wife, you understand? Because at that ní age yẹn, tó bá ti ń dàgbà, ó máa require obìnrin. So it's better obìnrin ní another, ó ní other kíní tó lè fi keep ara ẹ̀ company. But ìwọ, at that age, obìnrin ló lè keep ọkùnrin company. So you, mo sọ fún yín pé tẹ bá lọ ní obìnrin nígbà yẹn, kì í ṣe dandan ní kẹ́ jèrè ẹ̀, ẹ fẹ́ jèrè ẹ̀. Nǹkan tẹ need ni wípé kó lè protect yín, because tí obìnrin bá tó ò dẹ̀ nífẹ̀ẹ́ obìnrin tí ò ní bímọ fún ẹ, torí tí obìnrin bá lọ tó bá wà pẹ̀lú ẹ̀ tí ò bímọ fún ẹ, ìwọ̀nba ní attachment yẹn máa mọ̀ bọ̀. Tóbìnrin bá bímọ fún ẹ, tó dẹ̀ ń tọ́jú ẹ̀ pẹ̀lú ọmọ, wàá rí pá lè fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ fún ẹ. So you don't want to find yourself in an aversive marriage, and you still think the woman will change. If you in your 50s, tó o ṣì wà nínú ìgbéyàwó for 50, o dẹ̀ ti marry ìyàwó yẹn when you were in your 30s, and ìyàwó yẹn ò dẹ̀ change tí tó fi pé 50, o dẹ̀ ṣì wà nínú aversive marriage, and you think the woman is gonna change, she's not gonna change. And you know why I'm laying emphasis on men? Torí wípé àwọn náà máa ń jìyà ẹ̀ jù. Psychology, àwọn research sọ wípé obìnrin ní other ways láti get ara ẹ̀ down, but ọkùnrin, obìnrin náà máa lò ló lè ló nídìí nígbà yẹn. Ìgbà tí obìnrin tó bá dẹ̀ nídìí nígbà yẹn tí ò fi wọ́n lọ́kàn balẹ̀, ṣé kí wọ́n kú ni? And at that time, ó easy láti get in, láti kí oríṣiríṣi àrùn kó wọ ara wọn, torí pé ẹ má gbàgbé o, bí èèyàn bá ṣe ń dàgbà sí, àwọn nǹkan tó ń fight àwọn nǹkan kan á máa weak díẹ̀díẹ̀. So o ò fẹ́ risk ẹ̀. If you are still in your 50s, tó o bá ṣì wà nínú aversive marriage, you better start thinking of an alternative, how to have an alternative. I'm not saying you should leave your wife, but you should think of having an alternative. Tí ìyàwó ẹ̀ ò bá tí graduate from being aversive to supportive or ambivalent or even indifferent, but tó jẹ́ wípé aversive ló sì remain from the beginning till 50, tí wọ́n fi pé 50 ọkùnrin, you better look for an alternative. Otherwise, tí wàhálà ẹ̀ bá bẹ̀rẹ̀, ìyàwó yẹn máa padà abandon ẹni, because ó ní other networks, ó ní àwọn other things tó máa keep ara ẹ̀ busy. Ẹ̀yin ọkùnrin lẹ ní ìdóbìnrin jù at that time. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Ẹ̀yin obìnrin, ẹ má bínú. Nǹkan tí mo sọ yìí wà evidence based, something that you can read about. You can read about supportive marriage, you can read about ambivalent marriage, indifferent marriage and aversive marriage, and you can find out the difference between support and strain. If marriage is said to be a supportive marriage or is strenuous or is strained marriage. So go and read about it. And ẹ rí wípé ọkùnrin náà really lay emphasis pé because wọ́n mọ̀ wípé most of the time wọn ò ní other means, wọn ò ní any other place tó ti máa get support apart from ìyàwó wọn. Pé obìnrin, a ní oríṣiríṣi ọ̀nà tá a fi lè get support. Èyí ni mo mú wá fún yín láàárọ̀. Shabarikolo.com, ẹ lọ register ńbẹ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Tó bá ra two plot, wàá gba half a plot. Tó bá ra four plot, wàá gba one plot, á jẹ́ five plot. Ẹ má gbàgbé 600,000 per plot. Ẹ má dàgbàgbé, tẹ bá fẹ́ ẹ ṣàbàrí yọ̀yọ̀ àti bèbè, ẹ pè mí lórí +44 7404851234 àti ilẹ̀ Danabit. Ire o, ẹ káàárọ̀.